Ẹ káàbọ̀ sí orí kan. Ẹ wo oríṣiríṣi fídíò wọn lè tẹ̀ máa play fún. Ẹ wo kí ló ń ṣẹlẹ̀ nínú àwọn fídíò gbogbo ni ẹ máa ní àǹfààní láti gbọ́. Tó bá dé ìgbà àkọ́kọ́ lè darapọ̀ mọ́ lórí ìkànnì, bá like, kẹ́ subscribe, kẹ́ share àwọn videos wa, kẹ́ bá lè máa jẹ ìgbádùn àwọn content báyìí ní every time tí a bá ti gbé já. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọpọ̀, ká má fi pẹ́ jù, ká má fi àkókò kí a má fi ṣòfò. Ẹ jẹ́ ká sọ ojú abẹ́ ń kù.
Èèyàn wa jákèjádò àgbáyé, níjọ́ ẹ̀dá ọ̀bá sí mọ́ nìṣẹ̀lẹ̀ tán. Bí ẹ̀dá bá wà láyé, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ní ó máa ṣojú wa. Mo kí gbogbo yín káàbọ̀ sí àkọ́tún ètò níbi tá a ti mọ pẹ̀kẹ́lu ọ̀rọ̀ ọba orin Saheed Òṣùpá, ọba orin Saheed Òṣùpá àti ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Àáfàá Súnà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀, ṣùgbọ́n mo fi Ọlọ́run ọ̀run búra, òní ni mo mọ̀ pé èèyàn kan jẹ́ Àáfàá Súnà. Ṣe ti rí ilé ayé báyẹn pé kò balance? Tẹ́nìkan bá dúró nídúró wípé kò sẹ́ni tí ò mọ̀ ọ́n, meanwhile Àáfàá Súnà yìí popular, torí ẹni tọ́pọ̀lọpọ̀ èèyàn bá ti mọ̀ ọ́ popular, ṣùgbọ́n èmi ò mọ̀ rí. Mo ẹ̀sẹ̀ ń wo for the first time pé àwa ẹ̀sẹ̀ mọ́kọ́ ní issue. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń ló sọ ọlọ́gbọ́n kọ́ tọ́ka sí èrè sígbèkùn. Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ ọ̀hún, ó sì bígì ọba dùbí. Oníwà ti sọ, ẹlẹ́yìn ti sọ, àwọn ọ̀jọ̀gbọ́n náà ti sọ tiwọn. Lélẹ́yìí tó túmọ̀ sí pé ọ̀rọ̀ ọ̀hún ó lágbára díẹ̀. So now, ẹ má bínú o. Ẹ jẹ́ ká pe àwọn èèyàn díẹ̀ wọlé. Ẹ jẹ́ ká pe àwọn èèyàn díẹ̀ wọlé. Kọ́rọ̀ wọ́n mọ́ dàbí akọrin ìlélégbè tó jẹ́ pé àsán kan lù ní í jó. Ẹ̀yin tẹ́ ń wọlé, ẹ bá mi share program yẹn, dákun. Ẹ bá mi share rẹ̀, ẹ bá ń yẹ̀ wò. So now, ṣẹ́ráyé social media tá a wà yìí, ọ̀rọ̀ tó sojú ìlú ọ̀farasin ni o. N tá a bá ṣe inú ẹnìkan ní jáwo ni o, because ọ̀rọ̀ tó ẹ̀sẹ̀ wá lu síta yìí, ó ti wà láàrin wọn ọjọ́ ti pẹ́, wọ́n ti ń gbéṣẹ́ fúnra wọn ọjọ́ ti pẹ́, rìkísì ti pa wọ́n pọ̀, wọ́n dọ̀rẹ́ ọjọ́ pẹ́. Àṣé òsèèyàn ìyàn wọn o, aráyé ènìyàn ṣòro, kò séèyàn mọ́, èèyàn mọ́, èèyàn wọn mọ́ gbà. So èèyàn wọn mọ́ gbára gbọ́kànlé èèyàn kankan. Now, àti Saheed àti Pasuma, ọ̀jọ̀gbọ́n akọrin làwọn méjèèjì, ògo làwọn méjèèjì. Bẹ́ẹ̀ bá bi mí léèrè pé ta mo fẹ́ràn jù láàrin wọn, I love them both and for separate reasons. Ẹ láì ẹ get mi, kò sẹ́ni tí ò kí wà bias o láwọn àkókò kọ̀ọ̀kan, ṣùgbọ́n mo jẹ́ni tó máa ń appreciate talent.
Ògo ni Saheed Òṣùpá, ògo ni Pasuma Àlàbí. Kò sẹ́ni tí ó ní kan nínú wọn tí ó pòun ò léèyàn, kò sẹ́ni tí ó bí kan nínú wọn tí ó sọ pé òun ò rọ́mọ bí. Tá a bá wá wò dáadáa, tá a bá wá wò dáadáa, a máa rí i pé àwa tá a jẹ́ èèyàn, majority àwọn èèyàn kan ńlọ jẹ́ pé wọ́n láàyò wọ́n ní pọ̀sí láàrin wọn. Pasuma fans wà, Saheed Òṣùpá fans wà, ọ̀tọ̀ lólúfimọ́, ọ̀tọ̀ lára bá ń bí. Àwọn èèyàn tó lè ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Èmi náà wà bias. Bọ́rọ̀ bá kan ti football tàbọ̀ kan ti footballer, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Messi àti Ronaldo, èmi ò ní sọ fún yín pé mo fẹ́ràn Messi ju Ronaldo lọ. Barcelona fan ni mí. Kò sọ́mọ olólùfẹ́ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Barcelona tí ó sọ pé Ronaldo ló ń fẹ́ràn. Kò sí olólùfẹ́ Madrid, olólùfẹ́ Manchester United, olólùfẹ́ Juventus tí ó sọ fún yín pé òun fẹ́ràn Messi ju Ronaldo lọ. Ṣùgbọ́n bíi tèmi máa ń parí ẹ̀ sí ni pé let's just appreciate God pa wà láyé, àwà láàyè ní ẹ̀rà wọn nígbà táwọn méjèèjì ń sọlá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo ṣe rí Saheed Òṣùpá àti Wàsíù Àlàbí Pasuma. I love them both. Pasuma ṣe mistake kan gbà kan, ó lóun kì í ṣe olórin, entertainer lòun kó ń díẹ̀. Bàbá, you are a great musician, an intelligent musician, a talented musician. Bákan náà ni Saheed Òṣùpá, pé Awíkóńkó ń pòwe, lágbájá ń pòwe, tàmẹ̀dó ń sọ̀jìnlẹ̀ ọ̀rọ̀, kò túmọ̀ sí pàwọn lámì tó ṣe jù. Àwọn èèyàn kan wà, wọn ò gbọ́ Yorùbá rárá. They are doing well. Ọlọ́run ọba ní pin ní tí wọ́n pè lógo, kò sí ẹ̀dá kan tó lè yà sọ́tọ̀. So ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu Saheed Òṣùpá nínú fọ́nrán tó lu jáde ọ̀hún, ó bà mí lọ́kàn jẹ́ díẹ̀, ó dùn mí díẹ̀, ó bomi tútù díẹ̀ sí mi lọ́kàn, because mo study Pasuma. Ọ̀rọ̀ ti tán nú ẹ̀ pátápátá. Ńgbà tó sọ pé ọ̀rọ̀ ti tán, ìfún kan ló níbi tejò, and I love him for that. Láwọn àkókò kan ntí kálukú wa máa ń sọ tàbí tí ọ̀pọ̀ wa máa ń sọ tá a fi máa ń choose Pasuma ju Saheed Òṣùpá lọ, nípa nígbàgbọ́ pé Paso wà accommodating, Òṣùpá ẹni tó ní discipline ni, ó sì ní boundary. Pasuma ti feature oríṣiríṣi olórin, oríṣiríṣi olórin ló ti feature Pasuma. Let's say the reality. So àwa nígbàgbọ́ pé Saheed Òṣùpá àsọ ni, kì í bá yàn ṣe. Èèyàn jáso, èèyàn jáso, ó ń gbélé ayé tiẹ̀ lọ, kò rẹ́ nìkan kan wá ń ṣẹ́, kò sì dílé ayé wa lọ́wọ́, a sì lè dí tiẹ̀ lọ́wọ́. Whatever tá a bá ṣe, bóyá fẹ́ràn rẹ̀ àbá fẹ́ràn rẹ̀, kò dín ọlá Saheed Òṣùpá kù, kò dẹ̀ yọ kó nu orúkọ Pasuma Àlàbí, Wàsíù Àlàbí Pasuma. Àwọn olólùfẹ́ àwọn méjèèjì á máa bára wọn jà. Ṣe ti witness ẹ̀ rí lórí social media níbi tí ò kí ń sórí social media? Ìfẹ́ náà ní ká pè é, ṣùgbọ́n ìfẹ́ yòówù tí ì bá jẹ́, ọpẹ́ olórí àdá àdá tán tó yẹ ká dá lọ́wọ́ Ọlọ́run ní pé sẹ́ẹ̀ èmi àtẹ̀yìn láǹfààní láti wo ìgbésí ayé Pàṣọ àti Saheed Òṣùpá, because àwọn nìkan kọ́ làkọ́kọ́ tí wọ́n jẹ́ méjì tí wọ́n jọ lò gbà. Ń bolẹ́ fẹ́ fi bàbá àwọn Ebenezer Obey, Chief Commander Ebenezer Obey àti ọba orin King Sunny Adé, I love them both láti ìgbà tí mo ti wà ní kékeré, because àwọn oníta gbọ́njú bá nu. Mo like solemn beat tí bàbá wa Chief Commander Ebenezer Obey tán ti the evangelist. I love dancing step of King Sunny Adé. Bí bàbá mi ṣe dàgbà tó, wọ́n sì tún ń jó ju ọmọdé mi lọ pẹ̀lú ọjọ́ orí wọn. Sunny Adé will always be smiling. Ẹ wá sọ pé kí ni ìyàtọ̀ àwọn méjèèjì náà? Ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀rọ̀. Àwọn èèyàn tó wà l'abroad ńgbà tí ò tí ì di ẹ̀yẹ́ báyìí, tá a lọ́rẹ̀ẹ́ nu, as far back as 15, 20 years ago, wọ́n á ní King Sunny Adé ó ṣe é súnmọ́, bàbá ẹ̀wọ̀ Ebenezer Obey ò ṣe é súnmọ́ tán bá wá sí abroad. Nature ni. Gbogbo àwọn tí ń sọ pé Ebenezer Obey ò ṣe é súnmọ́, Saheed Òṣùpá ò ṣe é súnmọ́, torí pé wọn ò kì í ṣe èèyàn tó súnmọ́ wọn ni. Ẹlòmíràn sọ pé alágbájá ń lejú, tàmẹ̀dún ń lejú. Ó lè expect ẹni tí ò tẹ́ ẹ̀dá ọ̀rọ̀ ẹ̀rín lẹ̀ lójú ẹ̀ kó déédéé máa fẹ̀yìn káàkiri títì. When you are not close to people, ọmọ tinú wọn mọ́rọ̀, ọmọ fojú wọn jọ́ọ̀jì ngbẹ ẹ. Saheed Òṣùpá yìí ṣe báyìí, Pasuma kì í ṣe báyìí. Wàhálà ilé ayé tí ń nìyẹn o, because olówó ni yóò kúre, nọ́mbà kíkà ni ó pa tálíkà. Lẹ OYSG ní irọ́ ni ó rí dáadáa, OYSK ni sórí ẹ burú. Mo ní OYSG ni irọ́ ni, mo ló YSK ni so wo ojú ẹ fọ́ ni wọ́n mọ̀ lura wọn nísìn. Mọ́tò tí wọ́n ń jà lé lórí ti lọ ńlá fi polówó ni ó kúre, nọ́mbà kíkà ni ó pa tálíkà. So kí ló wá jẹ jáde nínú ọ̀rọ̀ eléyìí? Mọ́yà abẹ́ ni o. Kollington Àyìnlá, Barrister, wọ́n jọ ló gbani, wọ́n dẹ̀ jọ sorogún òwò. King Sunny Adé, Ebenezer Obey, àwọn òṣorogún òwò dàbí alára, wọn ò kọrin búra wọn. Sàláwà Àbẹ̀ní, Àdíjà Kúbùrà alára gbó, wọ́n jọ lògbà ni. Àti Kollington àti Sàláwà, wọ́n bú Kúbùrà lára gbó. Kúbùrà lára gbó pa àtàgbò àtọ̀gbẹ̀rì pa wọ́n pọ̀ ló fà àwọn méjèèjì sí àtọkọ àtìyàwó. Tàlátí kálẹ̀ gbọ́ yẹn yẹn ẹlẹ́gbẹ́ mi o, ìyàwó oníranú tẹ́ẹ̀tì ẹ̀ sí bí wọ́n ní kẹ́ran mú ni kò yẹ kó lè jọpọ̀ lọ́wọ́. Àǹtí onípakó ọmọ eléyìn irú eyín jóná ẹnu jẹ́ra yí pẹ́tẹ́pẹ́tẹ́ o. Ẹ bá mi bóyá wọn kì í máa dẹ yí tapákó lágbàdo fòjé jẹyàwó kílẹ̀ ó ti ṣe. Ẹ bá wọn wá máa clean kí wọ́n fi fọyín àfòjé jẹyàwó kílẹ̀ ó fi ṣe. Bùrọ̀dá pẹ̀lẹ́ o, ajá wọn lẹ́gbàá ò mọ̀ gbódùn wọn o, bó bá ń ta yín o, ẹ̀ tètè mẹ́sì wá o. Ìyàwó pẹ̀lẹ́ o, mọ́jà wọn lẹ́gbàá ọmọ gbódùn wọn o, bó bá ń ta yín o, ẹ̀ tètè mẹ́sì wá o. Orogún ti wà nílé orin. Àwọn ọmọ Gen Z tí wọn ò láǹfààní àti come across gbogbo àwọn nǹkan yẹn, àwọn lóríṣiríṣi àwọn nǹkan ń jọ lójú. Àwa tá a ti lé láàdọ́ta, àwọn tán ti lé lọ́gọ́ta, tán ti lé lọ́gọ́rin, abalẹ̀ ayé níwọ̀nba. Ilé ayé ló dùn ní gbogbo yín dé lẹ́wàá mọ̀ pẹ́ dú lọ́wọ́ Ọlọ́run lẹ́tọ́ wá ń fẹ́ ṣe fẹ́ kú fẹ́ kú àyà káàkiri. Saheed Òṣùpá, Pasuma, àgbàlagbà làwọn méjèèjì fa. Ntọ́ bá mú mi lé 50, Saheed àti Paso ti lé 60. Ìjà kí wàá la tó ń bára wá jà. Sọ ẹ má jẹ́ kí n fàágùn, kí n lu àmì fàágùn lórí èyí tí ń ṣẹlẹ̀ yìí o. Ọ̀rọ̀ àfáà súnà, mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ti bá pàdé. Bẹ́ẹ̀ bá wá bá pàdé, mo ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ń pa rẹ̀. Táwa ló jẹ̀bi? Àfáà súnà tí ò láṣìírí ni Àbí Saheed Òṣùpá tí ò mórí Ọlọ́run, kò sí ní tó wù tó yẹ kó sọ, tó yẹ kó kan Wàsíù Àlàbí Pasuma. I swear to Almighty God, Paso wà nínú ẹni tó mọ pẹ́ dú lọ́dọ̀ Ọlọ́run. Kò wálé ayé mọ́yà. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ. Saheed náà mọ pẹ́ dú lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin fans ńlẹ̀ máa ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ wọn lára. Ẹ̀yin la kéèrè igi yóò bèlà. Ẹ̀yin lọ lọ́wọ́ kọ́kọ́rọ́ tí èéfì kọ́gi. Ẹ̀yin ni ẹ ríra yín gẹ́gẹ́ bí èèyàn tẹ́ fi máa ń gbé yẹn ẹlẹ́ran ara lérí jùlé ayé yín lọ. Ẹ ń bá dédìí Daily Times, daily dédìí ibi tán ti ń ta pépà láràárọ̀, wá wo oríṣiríṣi yàn jíjà lórí ọ̀rọ̀ tí ò kàn anybody. Wá wo bẹ́ẹ̀ lómi ò ṣe máa ṣépè fẹ́ tí ò mọ̀, tí ò mọ̀ rí ẹni tí ò kàn. Wọ́n lè gbé Dangote fowó kówó epo bí ó ṣe máa rí fún leléyìí, ó sì ń gáàsì lójoojúmọ́ ni. Mo ń try láti pa àwọn èèyàn díẹ̀ wọlé sí ni o. So ń bò la ń lọ, kí la bá lọ, kí la bá bọ̀? Ọ̀rọ̀ kò Oríyọmí Hamzat, ọ̀rọ̀ kan Saheed Òṣùpá, ó kan Pasuma, ó sì kan Àáfàá Súnà. Now, Àáfàá Súnà ní dáadáa tí fògùn mọ́ dálá, ó ń lọ dáràn mọ́ràn tọ́yàn ìyàwó sọ́jà lálẹ́ tó ṣe ń gbẹ́rẹ́. Ẹ dákun, ẹ bá mi share Facebook òun. Mò ń gbìyànjú àti ṣe ń bí kọ̀ lọ ntọ́sẹ́lẹ̀ òye mi. So pápápá, torí àkókò wa, torí àkókò yín, àkókò tíhun ló ṣe pàtàkì pọ̀ sí mi. Now, fọ́nrán ọ̀hún àlùjáde. Àáfàá Súnà ló kù tó sì kù níbọn ró o, torí pé bóun bá yanu tó ń bá sọ̀rọ̀, ilé ọ̀rọ̀ o, nǹkan ó bàjẹ́ o. But unfortunately, ó ti yanu, ó ti sọ̀rọ̀, nǹkan kan ò sì bàjẹ́, ilé ò sì rọ̀. Oníyà ni ó jẹ́ èyí tó pọ̀. Testimony mi ni pé orí àáfàá Súnà ní gbogbo ẹ̀ ó padà bá ń sílé lórí. Problem táwọn èèyàn mọ̀ ò ní pé gbogbo nǹkan ni wọ́n fọkàn sí pé a gbọ́dọ̀ gbé jáde lórí social media. Wọ́n lose trust àwọn èèyàn. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kò wá sẹ́ni tí ó appreciate ẹ fún nǹkan tó ṣe. At the end of the day, kí ló fẹ́ jẹ lérè ńbẹ̀? Kí ló gbàgbọ́ bẹ̀? Ṣé wọn ó lu Saheed Òṣùpá ni àbí kí ni gangan? Kí ni ó ṣẹlẹ̀ gangan? So ẹjá gbọ́rọ̀ lẹ́nu àáfàá Súnà.
Wọ́n ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run.
Gbogbo ẹni situation tó bá ti wà nílẹ̀ láyé.
Ẹ gbọ́rọ̀ yẹn dáadáa o.
Tí nǹkan bá ti ṣe mí tó ṣe àwọn ẹbí mi, Òṣùpá ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run.
Now, bí nǹkan bá ti ṣe mí tàbí tó ṣe àwọn ẹbí òun, Òṣùpá ní ká ẹ mú àti àmì Ọlọ́run. My dear brother, tí nǹkan bá ṣe ọ́, nǹkan ò ní ṣe ẹnìkan kan nínú family ẹ o. Ṣùgbọ́n tí nǹkan bá ṣe ọ́, kò sí tó kan Saheed Òṣùpá o, kò dẹ̀ sí nǹkan tó kan àmì Ọlọ́run. Àìnítẹ́lọ́rùn ilé ayé ẹ ní ń bọ̀ káàkiri. Jẹ́jẹ́ làmì Ọlọ́run dúró. Àmì Ọlọ́run ò lérò burúkú sẹ́nì kankan. I'm not used to him, but mo ti mọ̀ nípa àmì Ọlọ́run ní ìsìn ó ti lé lógún ọdún. Láyé ìgbà tí mò ń gbé Ṣàngó, Ṣàngó Ọ̀tà, wọn lọ́mọ kékeré kan wà lálágbàdo o, àmì Ọlọ́run lórúkọ rẹ̀ o. Kò ka Kùránì hàn kọ́ ń Kùránì kọ́ lọ́lé kéwú tí fi ń ka Kùránì tí fi ń ṣe gbogbo ẹ̀. Láti gbà yẹn, ọmọ kékeré ni tá a ti ń gbọ́n pa ẹ̀. Lóòótọ́, tá a bá béèrè pé kí lọ́jọ́ orí tiwa náà ń gbà náà, Láàrí pa àdàgbà tó báyìí, ní tá a máa gbà lọ́wọ́ ara wa kò ní tó nǹkan jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ó kéré sí wa. So life àmì Ọlọ́run làmì Ọlọ́run bá káàkiri. Iṣẹ́ tọ́lọ́run bá ràn ní jẹ́ káàkiri. Bọ́lọ́run bá ṣe dá nílò gba tiẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ mọ lówó, ẹ̀yin lẹ fẹ́ mẹ́ńtọ́ popular, ẹ̀yin lẹ ń wá lẹ rójú tẹ̀ ń wá ìrójú káàkiri. Mi mọ̀ bóyá màá padà base program mi lórí interview lọ́la, ṣùgbọ́n torí pé mi ò like atachi kí n máa attach ara mi mọ́ yàn tàbí kéèyàn máa disappoint mi, lọ́jọ́ ń base program mi lórí èmi ara mi fúnra mi, instead tí n fi máa promote eléré kan tàbí tí n fi máa promote star kan tàbí tí n fi máa gbẹ́nìkan wá. Let me promote myself, let me sell my brain. N tí mo ní lọ́pọlọ géèmù gangan ọ̀tà fáwọn èèyàn, ṣé mi gangan ni tí mo lè tà? Àbórúkọ eléré tí n bá gbé wá làwọn èèyàn ó wò mọ́ mi. Tẹ́lẹ̀rẹ́ ọ̀hún bá ti lọ, ó ti lọ náà nìyẹn, wọn ò ní wò padà wò mọ́ mi mọ́. You need to value yourself, value your value. Wọ́n lọ sọ pé káàmì Ọlọ́run ó connect ẹ, kí lágbájá ó connect ẹ, kí Saheed Òṣùpá ó connect ẹ, kán connect ẹ mọ́ táyé, kán connect ẹ ǹdẹ́. Ìgbésí ayé tiẹ̀ ní wọ́n bá ṣẹlẹ̀ sí ọkọ̀ sẹ́ni tó fẹ́ lépa rẹ̀ náà méjèèjì. Saheed Òṣùpá ọ̀rẹ́ àmì Ọlọ́run dẹ̀ ráyè. Àmì Ọlọ́run wà sọ pé kẹ́nìkan wá kàdà kọ́ ọ ká ọmọlé ni, àbí yóò pè kán kó àké kán wá kọ́ ọmọlé, àbí Saheed Òṣùpá ni ọ̀rànṣẹ́ irú ẹ̀. Mi kìíní kan bá ṣe mí lágbájá ni ẹ kó ń di ìdò erémọdé ni. Gbogbo acting yẹn ò jẹ́ lórí social media. So pápápá.
Gbogbo ẹni situation tó bá ti wà nílẹ̀ láyé báyìí.
Ọ̀rọ̀ òun àti Saheed Òṣùpá ló ń play síta yìí o.
Ló ṣẹlẹ̀ sí ìbájọ́ rẹ̀, òótọ́ ọ̀rọ̀ ní kí o máa sọ ń bẹ̀.
Any situation tó bá ti ṣẹlẹ̀ láyé, anybody tó wù kó ṣẹlẹ̀ sí, ìbáàjọ́ rẹ̀, òótọ́ ni kéèyàn máa sọ ń bẹ̀. Kí ló burú ń bẹ̀ wọn?
Kí ọmọ máa sojú ṣáájú.
Òtítọ́
Kéèyàn máa sojú ṣáájú. Ọ̀wá nítorí pé Saheed sọ bẹ́ẹ̀ ìwọ náà ìfẹ́ sòótọ́ ọ̀rọ̀ lórí nǹkan ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ẹja gbọ́rọ̀.
Ọ̀rọ̀ tó Òṣùpá sọ pé kéèyàn sọ ilé mi ó sọ. Oríyọmí Hamzat, ẹ̀yin ń bẹ̀rù Òṣùpá, ẹ̀ lè sọ títọ́, ẹ̀ lè sọ òdodo, ẹ̀ dẹ̀ ń pera yín ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Bá a wí àákú, bá a wí ọ̀run là ń lọ. Oríyọmí Hamzat, ẹ̀yin bẹ̀rù Òṣùpá.
Can you imagine? Àpilẹ̀kọ kan náà ń bẹ tí mo ń bọ̀ wá kà lẹ́yìn tí mo bá ti play fídíò yìí tán. Ọ̀gbẹ́ni accuse Oríyọmí Hamzat, ó ló ń bẹ̀rù Òṣùpá, kò fẹ́ sọ̀rọ̀ sóṣùpá ní òjò sọ̀rọ̀. Let me tell you this, and for free, Oríyọmí ò kì í ṣẹni tó máa ń yọnu sọsọsọsọ anyhow, kì í contribute sọ̀rọ̀ anyhow, kì í dá sọ̀rọ̀ anyhow, kì í react sí gbogbo nǹkan. Oríyọmí Hamzat ò kì í so oníjàngbọ̀n. Oníjàngbọ̀n lèmi, oníjàngbọ̀n lèmi Àkàndọ̀rọ̀ Awíkonko. Oríyọmí Hamzat yàtọ̀ sí mi. Kò necessary láti fèsì fún Saheed Òṣùpá ní òjò fèsì. Ẹ má drag ọmọ ọlọ́mọ sí lifestyle tọ̀dọ̀ yín. Lifestyle kálukú wọ ọ̀tọ̀ọ̀tọ̀. Àwọn èèyàn kan bẹ, gbogbo ẹ̀gbin tó bá ti gbọ̀n sí wọn lára, wọn fẹ́ gbọ̀n dànù. Àwa ń màsìkò láti gbà mọ́ra àti láti kọ̀. Boundary lèmi ní. Mo máa gba ẹ̀gbin mọ́ra gan, ṣùgbọ́n lásìkò, àwọn ẹ̀gbin kan bẹ téèyàn gbọ́dọ̀ gbà mọ́ra, àwọn kan bẹ téèyàn gbọ́dọ̀ kọ̀. Wọ́n gbélé tó bá ṣe é gbà, wọ́n kọ̀ yìí tó bá ṣe é kọ̀. Oríyọmí lè mọ́ sọ̀rọ̀ ní tiẹ̀. Kí ló ṣẹlẹ̀ láàrin Oríyọmí àti Saheed Òṣùpá? According to ń tá a gbọ́, orin Kọ́kọ́rọ́ Alátẹ toríyọmí fi ṣe title program Ayé Òkè ń Fóníre, title unpopular àbí program yẹn popular to me. Kálẹ̀mí Saheed Òṣùpá, ó ti popularize orúkọ mi, ayé ti mọ̀ pé mi mọ̀ kọ Kọ́kọ́rọ́ Alátẹ. Eléyìí ti tó fún mi lórí yìn. N ṣe pé ká wá tó mọ drag ẹni tó fi ń ṣètò, àbí ká mọ̀ pé ó kọ mi ló ń lò, ó kọ orin mi ló ń lò. My brothers and sisters, gbogbo àwọn tí ń kọrin lónìí, ẹ sọ pé mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ pé kò sí nínú wọn tí ò mú nínú orin àwọn tó ti rí kọjá lọ. Ẹ sọ bẹ́ẹ̀ pé mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko sọ bẹ́ẹ̀, including Saheed Òṣùpá.
Kò sí nínú wọn tí ò mú nínú orin àwọn tó ti rí kọjá lọ, bóyá Túndé Nightingale, bóyá Haruna Ìṣọ̀lá, bóyá Yusuf Ọlátúnjí, bóyá Barrister, bóyá Kollington Àyìnlá, bóyá Bàbá Dada kú Àdáyé, Odòláyé Àrẹ̀mú. Bóyá Tóyè Ajagun. Kò sí nínú yín tí ò mú nínú orin wọn àtàwọn olórin míì tá a gbọ́. N tó fún yín advantage ni pé ọ̀pọ̀ olórin tẹ́ ẹ jí orin wọn, wọn ò popular. Àbáwọn Gen Z, àwọn ọmọ tó dé nìsín, wọn bá wọn láyé ńlọ́jẹ́ kán máa wò yín gẹ́gẹ́ bíi saint àtẹni tó dáa jẹgbẹ́ ẹ̀ lọ. Bí èèyàn bá wá múnú orin yín, all well and good. Àwa tá à ń sọ̀rọ̀ yìí, bí n bá ti parí ètò mi nísìnyí, àwọn èèyàn kan ń bẹ tí wọ́n yọ ọ̀bẹ tì í, tí wọ́n ó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tí wọ́n ó gbé sórí péèjì wọn, tí wọ́n ó gbé sórí YouTube wọn. Sáwà pa wọ́n ni. Why? Ọ̀gá làwọn, aṣọ aláṣọ wọn ń gbà tán fi ń bora. Ọlọ́run ló dá wa ní ẹni tí ó máa ṣe su. Ọlọ́run dá wọn lẹ́yìn tí ó máa jẹ su, ṣùgbọ́n wọn ò mọ náà mọ súnṣe. Ó nira fún wọn láti kóná mọ́ su. Àwa lè ṣàìsùn ká ronú lórí kí la fẹ́ sọ, bó la fẹ́ sọ, bó la ṣe gbé kalẹ̀, bó ni ó ṣe táwọn èèyàn lọ́rùn, bó ni wọ́n ṣe tẹ́wọ́ gbà á. Àwọn ò lè ṣe léèyàn, ṣùgbọ́n wọ́n ń wo program mi nìsín, bí n bá ti drop ẹ̀, wọ́n ó kún wẹ́lẹ́wẹ́, ó certain. Ah, ẹ wá gbọ́n táwọn Awikonko sọ nípa Saheed Òṣùpá o. Awikonko mọ̀ sọ́pá àfáàsùn náà lọ́jẹ̀bi o. Awikonko sọ pálàṣejù gan ni Oríyọmí Hamzat o. Wọ́n mọ̀ mọ́ ṣe máa táìtù ẹ̀, àwọn èèyàn dẹ̀ wò ó. Ntẹ́mi gangan wá ń ṣe wàhálà lé lórí, èèyàn péréte ni ó wò ó. Sáwà pa wọ́n ni lọ́dọ̀ tèmi. Wọ́n ń promote ara wọn àbí wọ́n ń promote mi? Ṣé bẹ́ẹ̀ mi mo sọ̀rọ̀ nbẹ́ mi na àwọn èèyàn rí ń bọ́ voice mi làwọn èèyàn gbọ́. Advertisement tí ń sanwó fún ni lóòótọ́, wọ́n ń rérè ń bẹ̀, ṣùgbọ́n advertisement tèmi ò sanwó fún ni. People will be calling me kí n report wọn, kí n report wọn, kí n report wọn. Mi ní tẹ̀ láti bá ayé ẹnìkankan jẹ́. N tí mo lè report yín lórí lé lórí òun ni pé mo ṣe album, mo wá upload ẹ̀, ẹ̀ wá gbé, wọ́n ó report yín o. Ṣùgbọ́n mo ṣe program báyìí, for now mi ní interest láti report anybody. So ẹ já farabalẹ̀ gbọ́rọ̀ ọ̀gbẹ́ni yìí o, because
Pàjọ́ lọ ni tóṣùpá jí Ọlọ́run ọba, oògùn tó níyẹn yóò fi pa yín àbí? Oríyọmí Hamzat, ibi tí mo bọ̀ gangan lélẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yọ́ lọ́gbọ́n onílàákà, ẹ̀ súnmọ́ mi. Tí nǹkan bá ṣe èmi Saheed Afáàsúnà àtìyàwó mi àtàwọn ọmọ mi, tí nǹkan bá ṣe àwọn ẹbí mi ní 30 ọdún sísìn, Saheed Òṣùpá, Ṣéhù Jamiu àmì Ọlọ́run, àwọn méjèèjì ní kẹ́ ẹ lọ mú.
Kò sẹ́ni tó máa mẹ́nì kankan bọ̀dá. Bọ́ ọ bá runlé ayé ara ẹ nísìn, àbọ̀ ọba yí ara ẹ jẹ́, àbọ̀ sọ àwọn ẹbí ẹ di alárìnkiri, wàhálà lé ayé tiẹ̀ nìyẹn. Kọ̀ọ̀kan Saheed Òṣùpá lọ́wọ́ kò gún lẹ́sẹ̀, kò sì kan Ṣéhù Jamiu àmì Ọlọ́run. Like I said earlier, so gbogbo eléyìí stunt ni, advert ni, kò ní mínì, kò ṣiṣẹ́, kò wọ́ọ̀kì. Ta ni ó wàá lọ bá ọmọ ẹnìkan tí nǹkan lọ́gbọ̀n ọdún sí ìsìn, níbi tí kálukú tó ti ń dekú ẹ̀ mara mara káàkiri, tó jẹ́ pé tí aṣọ kálukú ni kú wà, tí ọ̀sẹ̀ ń tọ́ mẹ́ tí ó kù, tí ọ̀sẹ̀ ń tọ́ mẹ́ tí ó kù, tí ọ̀sẹ̀ ń tọ́ máa ń tásìkò ẹ ti tó, wọ́n wá ló fi rẹ̀ ẹ̀kọ́ ẹnìkan lọ́rùn indirectly lórí kíni? Saheed Òṣùpá ọ̀gbẹ̀bẹ̀rẹ̀ kò gbẹ̀bẹ̀rẹ̀ nìyẹn náà. Ìwọ ni kó tún wà rẹ̀ sí, kó yẹra rẹ̀ wò. Kí ló ṣe fún Saheed Òṣùpá? Saheed Òṣùpá lẹ́bi tiẹ̀, á dá lẹ́bi tiẹ̀. Béèyàn gàǹgà tó góńgó àkàndọ̀ ọ̀rọ̀ Awíkonko ọ̀gbàjẹ́ lọ́wọ́ ẹnì kankan. Ǹdẹ̀ wá popularity, ǹdẹ̀ wá attachment. Mi ò kì í lọ́rẹ̀ẹ́, mi ní interest ọ̀rẹ́. Mo ti wọlé ayé mi dáadáa, mo ti wo iṣẹ́ tí mo yàn láàyò dáadáa. Kì í ṣe iṣẹ́ tó wọ́ rẹ̀, kì í ṣe iṣẹ́ tó wá fàájì. Ẹ Mr. Awikonko, àwa kan fẹ́ ṣe meeting pẹ̀lú yín. Mo ní mi ò kì í meet èèyàn.
Woman kan bá mi ń palace ibì kan, èwo Awíkóńkó, ṣé bí mo sọ pé mo fẹ́ rí ẹ̀ ńgbà kan, ó sọ pé òkì meet ẹ̀, ṣé bí wọ́n ni mò ń rí? Mo ní mi ò kì í meet èèyàn sẹ́ ẹ, ṣé bí wọ́n ni mò ń rí? Mo lẹ́ẹ̀rí mi náà nìyẹn náà. Mi ò mi meet èèyàn, mi pàdé èèyàn, mi ní business pẹ̀lú yín. Whatever tá a bá fẹ́ discuss, Ọlọ́run ti ṣayé rọrùn, kò sí ní tá a lè discuss lórí fóònù, even kó jẹ́ business jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin lẹ̀ ń wá attachment. Ẹ fẹ́ mọ lágbájá, ẹ fẹ́ mọ tàmẹ̀dùn, ẹ fẹ́ kí wọ́n rí yín lágbájá pọ́n lágbájá, ká ya fọ́tò pẹ̀lú ẹ̀, ìgbàdógójì èrò wájà. At the end of the day, sílẹ̀ padà ń kó bá tàmẹ̀dùn náà. Báwọn èèyàn mi bá wá fẹ́ súnmọ́ wọn ń jọ mi tán, bá ń lé wọn sẹ́yìn, ẹ pé Saheed Òṣùpá burú, ẹ pé ọ̀dà, ẹ pé kò wá accommodating. Ìbí wọn bá tọ́ wá accommodating náà lẹ́tún kó tàbí ọmọjọ́ 8 yìí.
Ọ̀rọ̀ Àlùkùránì o, ọ̀rọ̀ Kùránì tó ń sọ ìwé mímọ́ pẹ̀lú Bíbélì ò làtàkò lọ́dọ̀ mi. Mo gbà pé mo wọ́n mọ̀ ọ̀rẹ́ Ọlọ́run lànà bí mi. Mo gbà pé Jésù lòjíṣẹ́ ọ̀gá ògo, ṣùgbọ́n àbòsí Ọlọ́run tọ́pọ̀ òun ṣe máa ní òdá. Gbogbo alábòsí ìnábọ̀ Ọlọ́run ọba mi lẹ́jọ́. Mọ́ ń rọ̀bùkà tó bá ní Aláwù ni, mọ́ ń nàbíyúkà tó bá ní Muhammad ni, mọ́ ń dínúkà tó bá sọ pé Islam ni, ń tọ́wà lẹ́yìn ọ̀fà ó jẹjẹ ẹ̀sìn lọ. Gbogbo alábòsí ìnábọ̀ Ọlọ́run ọba mi lẹ́jọ́. Èmi ṣàbòsí tó jẹ́ pé yín náà ń ṣe ara wa ń ta yín, gbogbo yín ẹ wá ń sọ̀rọ̀ ń tọ́wà lẹ́yìn ọ̀fà ó jẹjẹ ẹ̀sìn lọ. Gbogbo alábòsí ìnábọ̀ Ọlọ́run ọba mi lẹ́jọ́. Ayé pọ̀nrọ̀ wọn má bòsí níṣẹ́ o, torí pé wọ́n fẹ́ gbọ̀nà ẹ̀bùrú là o. Ọ̀pọ̀ ò máa gbà pé ìgbẹ̀yìn kan wà o. Thank you, everybody.